Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ṣé ẹ fẹ́ gbọ́? Wọ́n sọ̀fọ̀ gbogbo àwọn South West leaders tó jẹ́ olórí, wọ́n sọ pé wọn ò dáa tó, wọ́n ní wọn ò dángájíá tó, they are not good representative. Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní South West leaders, wọ́n sọ pé wọn ò dángájíá tó. Ó wá fi èyí ló wá fi wá mú ìtàn tó jẹ́ ká mú un lọ sí bí wọ́n ṣe ń ṣòwò orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìlú míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ bí owó ṣe ń wọlé lórílẹ̀-èdè Nàìjíríà, tówó dẹ̀ ṣe ń jáde. Ṣé ẹ mọ̀ pé àwọn ìlú kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ pé wọ́n máa ń pa owó wọlé dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yìn àwọn Middle Belt tí wọ́n ń pa owó wọlé dáadáa bí àwọn Rivers? Ṣé ẹ mọ̀ wípé àwọn Rivers yìí, wọ́n ń gbowó wọlé dáadáa, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń gba owó ju àwọn state kọ̀ọ̀kan míì lọ? Even ní òkè ọya, àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n ń gba owó dáadáa ju àwa orílẹ̀-èdè bíbá yìí lọ, tó dẹ̀ jẹ́ wípé according to bí bàbá Tinubu ṣe ṣe, iye nǹkan tó o bá gbà wọlé, bó bá ṣe pawó wọlé sí dáadáa. Bẹ́ẹ̀ gbà tí bàbá Tinubu ṣe tiẹ̀ níṣe wípé bó o bá ṣe pawó sí ló ṣe rówó sí. The more you work, the more you see your money. Èyí ló wá jẹ́ kí most àwọn èèyàn ò mọ bí wọ́n ṣe ń ṣòwò ìlú, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ á máa sọ pé báwo ló ṣe ń ná. Òun ló fi jẹ́ pé most àwọn ìlú kọ̀ọ̀kan bí àwọn Rivers yẹn, wọ́n ń rí owó, wọ́n ń pa owó wọlé dáadáa, wọ́n dẹ̀ ń fún wọn ní allocation gidi, nítorí wípé wọ́n ń pawó wọlé dáadáa. Ṣé mọ̀ pé epo náà wà ń bẹ̀, epo wà ń bẹ̀, so ìyẹn gan lásán gan. Bákan náà, àwọn òkè ọya, èyí tí a fi máa ń sọ pé àwọn ń ka màálù mọ́, wọ́n ṣe kinní kan mọ́ nígbà tó bá ń ka census, ara àwọn nǹkan tó ń fà òun ló fà á tó fi jẹ́ pé wọ́n sábà ní senatorial district ju àwa tilẹ̀ Yorùbá lọ. Wọ́n kódà ẹ̀ rí i pé wọ́n favour ìlú òkè ọya ju ibi báyìí lọ. Kódà níbi aspect ward gan, wọ́n ní ward jù wá lọ gan. Bẹ́ẹ̀ ni òun lè ṣe máa ń rí most wọn tẹ́ pé wọ́n máa ń bímọ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń bímọ lọ́pọ̀ yanturu torí kí allocation wọn lè pọ̀. Wọ́n máa ń bímọ lọ́pọ̀ yanturu ní ara àwọn nǹkan tó ń fà á nìyẹn, torí kí allocation wọn kó lè pọ̀. Torí ẹ̀ lẹ ṣe rí tó ń ka màálù gan mọ́ èèyàn, nígbà tó yẹ wípé most àwọn nǹkan wọn pọ̀, ṣùgbọ́n wọ́n wá ń ka màálù gan, wọ́n join ẹ̀ mọ́yàn. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè tí àwa Yorùbá ń bí, iṣẹ́ la rí ni kò sówó ló pọ̀ jù. Kí ni àwọn nǹkan tó fà á? Ara àwọn nǹkan tó fà á rèé o. Ṣé ẹ mọ̀ pé àwọn Màídúgùrí gan, wọ́n ń gba owó? Kódà wọ́n ń gba owó ju orílẹ̀-èdè míì, wọ́n ń gbà lọ gbowó ju orílẹ̀-èdè wa gan lọ gan, wọ́n ń gbowó ju ọ̀dọ̀ wa lọ. Kánò gan gba owó ju ọ̀dọ̀ tiwa lọ, tó dẹ̀ jẹ́ wípé gidi òbítíbitì owó ni wọ́n máa ń gbà. Ṣé ẹ mọ̀ pé ara nǹkan tó fi jẹ́ pé wọ́n ń gbowó jù wá lọ nìyẹn? Kódà resources orílẹ̀-èdè Nàìjíríà yẹn gan, àwọn gan ni wọ́n ń control ẹ̀ jù, àwọn ni wọ́n ń control ẹ̀ jù, àwọn ni wọ́n ń control ẹ̀ jù. Tó dẹ̀ jẹ́ wípé ọ̀dọ̀ wọn lówó ń wọlé sí jù, ọ̀dọ̀ wọn náà lówó ń jáde sí jù. Ara nǹkan tó fi lọ́pọlọ, ara nǹkan tó fi ń gbowó jù wá lọ nìyẹn. Allocation, everything, ẹ rí i pé tibẹ̀ yẹn máa ń ga ju títí náà títí àwa Yorùbá lọ. Ara nǹkan tó dẹ̀ jẹ́ kí àwọn àgbààgbà Yorùbá ń ṣe nìyẹn. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, rándanràndan ni wọ́n ń jà sí, ní tí ò kàn wọ́n ni wọ́n ń jà sí. Ara nǹkan tó fi bí nígbà tó jẹ́ pé most àwọn ọba wa, ọba ni wọ́n jẹ, ṣùgbọ́n orí ilẹ̀ lọ́jọba lé, tó túmọ̀ sí wípé gbogbo àwọn most ilẹ̀ míì, ọba ti gbẹ́sẹ̀ lé, tó ti tà á lọ. Kò tún wá ṣe pé ó tún wá tà lásán, ó tún wá tà fún ọ̀pọ̀ àwọn ọ̀tá wa bíi àwọn Fúlàní. Òun ló fà á nígbà tó jẹ́ pé àwọn Fúlàní kan fi sọ̀rọ̀, tó fi sọ wípé kí àwọn tó lè wá ṣe iṣẹ́ láabi àbí ṣiṣẹ́ kan lórílẹ̀‐èdè Yorùbá, wípé àwọn máa ti ń sanwó fún ọba. Ṣé ẹ rí i pé ara àwọn nǹkan tí ó fà á nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá retí pé àwọn nílẹ̀ nílùú níbo, ọba mi ti talẹ̀ lọ, wọ́n ti talẹ̀ onílé lọ.
Nígbà tó jẹ́ pé ní tó jẹ́ kó fọpọlọ ṣe, tó yẹ kó jókòó tì, kó reason pé à báwo làwọn náà ṣe máa máa rí allocation gidi, irọ́, owó ilẹ̀ ilé ló ń tà. Ṣé ẹ mọ̀ pé most àwọn ọba dẹ̀kẹ̀rẹ̀, most àwọn ọba ìmíì tí wọ́n ti gbẹ́jọ́ wọn, gbẹ́jọ́ wọn, gbẹ́jọ́ wọn lọ sí kóòtù, ìgbà tó jẹ́ wípé wọ́n ti talẹ̀, bó ṣe ń ta gbogbo ẹ̀ lọ́tún, ta gbogbo ẹ̀ lọ́sì, wọ́n ti wá di customer dáadáa ní kóòtù lórí ọ̀rọ̀ ilẹ̀ kò ṣe ilẹ̀. Ṣé ẹ mọ̀ pé ara àǹfààní yẹn làwọn wèrè Haúsá ń jẹ tó fi jẹ́ pé wọ́n fi ń fọpọlọ dè wá mọ́lẹ̀? Ṣùgbọ́n náà, nígbà tí ó ti wá di gòbé tí bàbá Tinubu ti sọ pé iye nǹkan tó o bá ṣe ló máa gbà, ṣé ẹ mọ̀ pé ara nǹkan tó fà á táwọn Northerners yẹn fi wá yarí nìyẹn, tó sọ pé lá kò lè rí bẹ́ẹ̀ o, nítorí wọ́n mọ̀ pé wọn ò pọ̀, wọ́n mọ̀ pé wọn ò tó kankan, wọ́n dẹ̀ ní gbogbo nǹkan jù wá lọ. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé òfin tí bàbá Tinubu ṣe ni wípé iye nǹkan tó o bá ṣe ló gbà, lọ́ ṣe yarí mọ́ bàbá lọ́wọ́ nìyẹn pé kò lè ṣeé ṣe o, nítorí àwọn ò ní gbà. Ẹnu ọjọ́ mẹ́ta tí bàbá gbòfin yẹn lọ́lẹ̀ pé nǹkan tó o bá ṣe ló gbà, bọ́ ṣe ti wèrè bọ́ bàbá lọ́wọ́ nìyẹn o. Ara ìdí tó fi jẹ́ pé wọ́n fi takú sí wa lọ́rùn nìyẹn pé sẹ̀ ẹ̀ ní lọ, nítorí tó bá ń sọ̀rọ̀ pé wọ́n ń develop ìlú wọn, ara wa ló fi ń develop, àwa wọ́n fi ń develop. Nígbà tó mọ̀ pé wọn ò lè ṣe kankan, mélòó ni wọ́n, torí ẹ̀ ló ṣe ń takú sí wa lọ́rùn pé àwọn ò ní jẹ́ ká lọ. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ojú ti wá là báyìí o, àti wise up. Bẹ́ẹ̀ ni, àti wise up. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, onílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ o. Ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ojú wa ti là o, àṣẹrú mọ́. Ẹ wọ, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni o, àwọn ọba olè, ọ̀pọ̀ nínú olè ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, God bless Yorùbá Nation, God bless Olóyè Sunday Igboho ṣá. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Bàbá Ọbásanjọ́, ìgbẹ̀yìn rẹ̀ yóò burú ju ti Fáráò lọ lágbára àṣẹ Èdùà. Bẹ́ẹ̀ no be me talk am o. Ọ̀pọ̀ ọba ni ò tí ì pa, ọ̀pọ̀ ọba ni ò tí ì, ọ̀pọ̀ ọba ló ti lo influence pé àìmọye ará ìlú wọn tó ti sáré fi make owó nítorí wíwa gold nínú oko. Bẹ́ẹ̀ ni, wíwa gold nínú oko tí àwọn kan, àwọn ọba ìkà tí wọ́n tún fi ń pa àwọn tó tún níbẹ̀. Ẹ wo Yorùbá governors, senators and honourables, they are, as they call themselves, they are all useless, irresponsible. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, owó ló wà fún. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé o. La fi ń sọ pé ó dàbọ̀.